Ó mọ̀ wá ga báyìí o, eléyìí tún lágbára o. Ìròyìn míì tó tún ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó. Òun la tún ti gbọ́ wípé àgbà ọ̀jẹ̀ kan nínú àwọn òṣèré tíátà nílẹ̀ wa, Alàgbà Adéwálé Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìgbóònà, òun náà tún jáde láyé o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, gbogbo ayé ló sì ń ṣèdárò lẹ́yìn Murphy Àfọlábí tó náà dolóògbé lọ́sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n ìmíì tó tún ń tẹ̀ wá lọ́wọ́ lónìí ọjọ́ Ajé, òun tó náà tún sọ wípé àgbà ọ̀jẹ̀ míì nínú àwọn òṣèré tíátà tó ti jáde láyé o. Bó ló ṣe ṣẹlẹ̀ yìí, bó ló ti ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gan sí bàbá òun kó tó di pé bàbá jáde láyé? Kọ́lọ́hún mọ̀ tẹ́ bàbá òun sáfẹ́fẹ́ rẹ̀. Ìròyìn kan èyí tó tún ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, òun la tún ti gbọ́ wípé ìkan nínú àgbà ọ̀jẹ̀ òṣèré ilẹ̀ wa, ìyẹn àwọn òṣèré tíátà tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Ìgbóònà, Alàgbà Adéwálé Adéyẹmọ, wọ́n ní bàbá ọ̀hún jáde láyé o láàárọ̀ kùtù àyè òní. Ìkan nínú àwọn akẹgbẹ́ bàbá yìí tí wọ́n jọ ń ṣe fíìmù Yorùbá, ìyẹn Kúnlé Afod, òun ló kọ́kọ́ fi ìròyìn ọ̀hún síta lórí ẹ̀rọ ayélujára rẹ̀ kó tó di wípé Rónkẹ́ Oṣòdì Òkè náà, òun náà tó fi ìta wípé ó mọ̀ wá ga báyìí o, kọ́lọ́hún kó mọ̀ kó wa yọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn èèyàn sì ń dárò lẹ́yìn Murphy Àfọlábí tó náà jẹ́ pé Olódùmarè lọ́sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n ìròyìn míì tó tún tẹ̀ wá lọ́wọ́ la tún ti gbọ́ wípé alàgbà míì tó ti jáde láyé o nínú àwọn òṣèré ilẹ̀ wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ìròyìn míì tó tún tẹ̀ wá lọ́wọ́ tí BBC Yorùbá tún fi ta, wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ti tó bí ọdún bíi mélòó kan tí wọ́n ti kọ́kọ́ kéde ńgbà yẹn wípé ara olóògbé yìí, pé ara bàbá òun ò yá, tó sì jẹ́ wípé wọ́n gbé bàbá òun lọ sílé ìwòsàn láti lè wá ètò ìlera tó dáa fún bàbá òun. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, ó dé ìpele kan, bàbá yìí bẹ̀rẹ̀ sí ní bá gbogbo àwọn ọmọ Yorùbá àti gbogbo àgbáyé sọ̀rọ̀ pé kí wọ́n ràn án lọ́wọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n ràn bàbá lọ́wọ́ tán ni wọ́n lọ sílé ìwòsàn, kó tó wá di wípé nílé ìwòsàn wọ́n ní àìsàn tó ń ṣe bàbá ọ̀hún ní í ṣe pẹ̀lú ẹ̀dọ̀fóró àti gbogbo ẹ̀. Ṣùgbọ́n látìgbà náà ni bàbá ọ̀hún ló ti ń gba ìtọ́jú tá àti gbọ́ nǹkan kan mọ́ nípa wọn, kó tó wá di pé ìròyìn gba orí afẹ́fẹ́ kan lónìí wípé alàgbà Adéwálé Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Ìgbóònà pò náà tó ti jáde láyé o. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn wá ń sọ wípé tá a bá mọ̀ ní àwò lẹ́nu oṣù karùn-ún yìí, tá a bá ní ká máa kà á ní méjì mẹ́ta, iye àwọn èèyàn tó mọ̀ ti dágbére fáyé láàrin àwọn òṣèré onítíátà yìí ò máa ń ṣe díẹ̀. Ṣùgbọ́n awáyé má lọ kan ò sí o, àkókò tó ní kálukú wa yàn ló ṣe kíni ló sọ̀tọ̀ọ̀tọ̀, kò sí bó sì ṣe wù ká pẹ́ tó láyé, àá padà gba òòrùn lọ lọ́jọ́ kan náà ni. Alàgbà yìí náà tó ti ṣe tiẹ̀, òun náà tó ti dágbére fáyé, Prince Adéwálé Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Ìgbóònà, alàgbà náà tó ti jáde láyé o. Kọ́lọ́n kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, gbogbo ẹbí ará ọmọ tí wọ́n fi sílẹ̀, káàbọ̀ Ọlọ́run kó mọ̀ dájú lórí gbogbo wọn, ká má ṣe rírú ẹ̀ mọ́. Gbogbo àwa tá a sì kù láyé náà, kọ́lọ́n kó dáàbò bò wá. Ṣùgbọ́n gbogbo láríjà abẹ náà ni wípé ẹ jẹ́ á ṣe dáadáa. Ìgbà tí ó kàn mí, ìgbà tí ó kàn wọ́, kò sẹ́ni tó mọ̀, torí wípé gbogbo wa pátá làwa nájà láyé. Èmi kàn ní kí n mú eléyìí wá fẹ́yìn èèyàn wa kẹ́ ẹ̀ tún gbọ́ ni, kì í sọ̀rọ̀ òyìn tó dùn mọ́ èèyàn nínú. Ṣùgbọ́n àwọn bàbá wa bọ̀ wọ́n ní eégún tó bá ti jáde pé ó ti kú ọ̀la ìwò, a gbọ́dọ̀ mọ́ sọ, torúkàn tí ẹ̀ ti gba orí íńtánẹ́ẹ̀tì kankan kan wípé alàgbà Prince Adéwálé Adéyẹmọ pé bàbá òun náà tó ti jáde láyé o, kọ́lọ́n kó tẹ́ bàbá òun sáfẹ́fẹ́ rere, ibi tí wọ́n dojúkọ kó dáa, ẹ̀yìn tí wọ́n fi lẹ̀ kó mọ̀ sì ṣe bàjẹ́. Àní rí mọ́ jù báyìí lọ, báwọn ìròyìn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ́ mu wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, yóò dáa fún wa, ọ̀sẹ̀ yìí yóò san wá síre láṣẹ Èdùmàrè bó ṣe ń lọ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.